Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Peter Obi ni ó ti gbéná wojú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Ẹnìkan lára àwọn aṣòfin ni ó ti sọ di mímọ̀ pé àwọn èèyàn tí wọ́n rọ̀gbà yí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká ni wọ́n kọ̀ láti sọ òtítọ́ ọ̀rọ̀. Iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèèrè ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ ìtúsílẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ní orílẹ̀-èdè Côte d'Ivoire. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àjọ tó ń rí sí egbògi olóró lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka tìpínlẹ̀ Bauchi, ni wọ́n ti ṣetán àti máa finá mọ́ àwọn èèyàn tí wọ́n jẹ́ elégbògi olóró. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan ẹni ọdún 21 látàrí bí wọ́n ṣe ká ẹ̀yà ara ọmọ ènìyàn àti èròjà ogun mọ́ lọ́wọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà Stanley Nwabali ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò lọ máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú NDC ni ó ti sọ ọ̀rọ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027 wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ ni ó yẹ kí wọ́n sún gbogbo ìgbésẹ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ sí iwájú lẹ́yìn ètò ìdìbò ọdún tó ń bọ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra ni ó fi èròǹgbà hàn tí ó sì na ìka ẹ̀sùn sí àwọn èèyàn tó wà nídìí ọ̀rọ̀ náà wípé ewu tó pọ̀ ni ó wà níbi ìgbésẹ̀ yìí tí wọ́n gbé lásìkò yìí. Peter Obi, ẹni tó fi eléyìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ láti sọ ohun tí ó lè sọ lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí Peter Obi fi léde wípé àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ kí wọ́n mójútó kó tó di wípé wọ́n dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, àti wípé àwọn ìrìn àjò kan wà tó yẹ kí wọ́n jẹ́ kí ó wáyé kó tó di wípé wọ́n ṣe irú eléyìí, kí wọ́n sì jẹ́ kí ètò ìdìbò ọdún 2027 kó wáyé kí wọ́n tó máa dámọ̀ràn irú eléyìí, gẹ́gẹ́ bí Peter Obi ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọn kò tí ì dá àwọn ènìyàn kan lójú nípa ti àǹfààní èyí tí ó wà lábẹ́ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ètò ìdìbò ọdún 2027. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin láti ìpínlẹ̀ Borno, Ali Ndume, ni ó ti sọ dímọ̀ pé ìṣòro kan tó ń bá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fínra ni wípé àwọn èèyàn tí wọ́n rọ̀gbà yí ká ni wọn kò lè sọ òtítọ́ ọ̀rọ̀ fún ẹni tí ó sọ eléyìí dímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò kan lọ́jọ́ Ẹtì Friday òní. Níbẹ̀ ni Ndume ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí òun ti bá pàdé lẹ́ẹ̀mejì látìgbà tó ti dé ipò aláṣẹ, ó sọ di mímọ̀ sí iwájú wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ àwọn ènìyàn tí wọ́n rọ̀gbà yíká ni wọ́n jẹ́ àwọn èèyàn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ wá nǹkan láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Èyí ni kò jẹ́ kí wọ́n sọ̀rọ̀, gẹ́gẹ́ bí Ali Ndume ṣe ti sọ di mímọ̀. Ó wá fi ọ̀rọ̀ náà léde sí iwájú wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó gbọ́dọ̀ wá ọ̀nà àti máa gbọ́ òtítọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn ẹlòmíín, nítorí àwọn tó rọ̀gbà yíká ni wọn kò sọ òtítọ́ ọ̀rọ̀ fún, tí kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àjọ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ ìtúsílẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n wà ní orílẹ̀-èdè Côte d'Ivoire, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè fi léde lọ́jọ́ Ẹtì Friday òní láti ọ̀dọ̀ agbẹnusọ wọn, ìyẹn Kim Haley. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè Côte d'Ivoire yìí ni wọ́n ti dá sí ọgbà àtúnwàṣe nínú orílẹ̀-èdè Côte d'Ivoire láti ọdún tí ó jẹ́ ọdún 2027. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé lẹ́yìn ìgbésẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìpàdé láàrin aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè náà àti àwọn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀-èdè Côte d'Ivoire ló jẹ́ kí àṣeyọrí wá sí ìmúṣẹ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n gbóṣùbà káre fún ẹni tí ń ṣe aṣojú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè Côte d'Ivoire àti àwọn ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ìṣèjọba orílẹ̀-èdè náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí tún fi Eléyìí tún bu omi rin ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì. Bákan náà ni wọ́n ṣe ìlérí fún ara wọn wípé wọn yóò máa tẹ̀síwájú láti máa mú ọ̀rọ̀ àwọn ènìyàn lókùnkúndùn tí ó bá ti jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹ̀ka náà wá gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn wípé kí wọ́n máa ṣe gbogbo ohun tó yẹ, kí wọ́n sì máa tẹ̀lé gbogbo ìlànà òfin ní orílẹ̀-èdè tí wọ́n bá gbà wọ́n lálejò. Ẹ̀ka ti iléeṣẹ́ tó ń gbógun ti egbògi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbé ẹsẹ̀ lé ọ̀pọ̀ egbògi olóró tí àwọn sì ti ń finá mọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ yìí láti ọdún 2025 nínú oṣù kẹwàá. Ẹni tí ó sọ ilé ìdímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní òní láti sàmì sí àyájọ́ gbígbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè àgbáńláyé, ẹni tí ń ṣe adarí wọn, Hasan Yakub, òun ni ó sọ eléyìí dímọ̀ nígbà tó gbóṣùbà káre fún àwọn ẹ̀ṣọ́ tí wọ́n gbógun ti egbògi olóró wípé wọ́n ti ṣe dáadáa ní oṣù 7 sẹ́yìn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé gbogbo àwọn èyí tí wọ́n fi òfin gbé ní àtìrí cannabis, rafinol, crack cocaine àti tramadol lóríṣiríṣi tí wọ́n jẹ́ egbògi olóró. Yakubu wá sọ dímọ̀ pé ìgbékalẹ̀ ètò náà ní láti máa sin àwọn èèyàn nígbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti ohun tí àwọn gbé dání ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní èyí tún jẹ́ àǹfààní kan láti ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìgbìyànjú àwọn láti dẹ́kun irúfẹ́ ìwà yìí, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Èkó láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá wípé wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan, ẹni ọdún 21, Samson Oníléwájí, látàrí bí wọ́n ṣe ká ẹ̀yà ara ọmọ ènìyàn àti àwọn èròjà ogun mọ́ lọ́wọ́, èyí tí wọ́n gbàgbọ́ wípé wọ́n lọ yọ lára èèyàn kan àbí wọ́n tún lọ ja ènìyàn kan lólè. Àfúrásì náà tí ọwọ́ bà lásìkò tí àwọn ọlọ́pàá ń ṣe iṣẹ́ wọn lójú ọ̀nà Lẹ́kì Ẹ̀pẹ́, tó tó di wípé ọkọ̀ kórópè kan tí àwọn mẹ́fà wà nínú rẹ̀ ni wọ́n dá wọn dúró kó tó máa yẹ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan kí wọ́n tó rí àwọn nǹkan wọ̀nyí nínú ọkọ̀ náà. Wọ́n ní àwọn afurasí wọ̀nyí ni wọ́n jẹ́wọ́ wípé àwọn ti lọ ja àwọn èèyàn kan lólè dúkìá wọn tó fi mọ́ ẹ̀rọ POS, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìgbìyànjú sì ń lọ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tí ó ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú, Adébísí sọ di mímọ̀ wípé àwọn sì ń wá àwọn ènìyàn tí wọ́n ní ẹ̀rọ POS náà àti àwọn ohun dúkìá tí wọ́n gbà lọ́wọ́ àwọn afurasí wọ̀nyí. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Tìjání Ọláyíwọlá Fatai, ló fi dá àwọn ará ìlú lójú wípé àwọn kò ní dẹ́kun àti máa gbógun ti irúfẹ́ ìwà ọ̀daràn yìí láwùjọ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà, Stanley Nwabali, ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ó ti wà lójú ọ̀nà láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ láti orílẹ̀‐èdè South Africa wípé ẹni tí ń ṣe aṣọ́lé tẹ́lẹ̀ rèé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United ni yóò lọ máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo àdéhùn yìí yóò wọ̀ kí sáà tuntun kó tó bẹ̀rẹ̀. Bákan náà, bí ẹ kò bá gbàgbé pé Stanley Nwabali ni kò tí láǹfààní láti ṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àbí ikọ̀ agbábọ́ọ̀lù kan láti inú oṣù kejì ọdún tí a wà yìí. Bí o ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Mùtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.